As the man enter side, dem say make I go that place wey dey sleep.
Okay, if you say na dem kill am, but you dey there when dem kill am.
Yeah.
How dem take kill am?
Dem tie rope for him neck.
Okay, you know say dem use hammer break his skull.
The hammer no see am, na the rope na I see.
Okay, you know, but you see the rope. Okay, where dem bury am?
Na for fish pan now dem bury am.
Where you dey when dem dey bury am?
I dey the site.
Háà, ayé le o, èèyàn níkà. Kazeem dùńbú Tèmítọ́pẹ́ bíi ẹran ní ìpínlẹ̀ Ondo nítorí kínní? Wọ́n ti padà rí òkú Chigozie níbi tí wọ́n sin ín sí lẹ́yìn tí wọ́n pa á nítorí owó. Oríṣiríṣiì àwọn ìṣẹ̀lẹ̀ mánigbàgbé àti àgbọ́-dami-ẹnu tó ń wáyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mà wàá lágbára. Lára ẹ̀ ní àwọn ìròyìn méjì tẹ́ ẹ máa gbọ́. Ọ̀kan wáyé ní ìpínlẹ̀ Delta ní Bird Camp ní Akukungu níjọba ìbílẹ̀ Oshimili, ìyẹn ní ìpínlẹ̀ Delta, lẹ́yìn tí àwọn ọlọ́pàá rọ́wọ́ tó àwọn amọ̀òkùnsíkà kan tí wọ́n pa ẹni ẹlẹ́ni ọ̀dọ́mọdékùnrin kan ẹni 30 ọdún ó lé tó jẹ́ iṣẹ́ kọngilá ló ń ṣe tó sì ń wá jíjẹ mímu lọ. Lẹ́yìn tí wọ́n pa á tán nítorí owó tí wọ́n rí lákàǹtì ẹ̀, wọ́n tún sin òkú ẹ̀ sínú kòtò kan o. Àmọ́ wọ́n ní bó o rántí ikú Gáà kó ṣòótọ́, òun ló fà á wípé kò sí bó ṣe lè ṣebi tó bó pẹ́ bóyá ọjọ́ kan ọwọ́ pálábá rẹ̀ á ségi ló fà á tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá fi tẹ̀ wọ́n, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí máa kà bòròbòrò bí ìgbà tí àjẹ́ kò bá jèpo ọ̀bọ̀. Lára ohun tí wọ́n sọ wípé àwọn fi pa arákùnrin yìí ní okùn, hámà àti àwọn nǹkan míì tó lè ṣe ní ṣùtá. Ẹni tó jẹ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ó sísọ lójú ọ̀rọ̀ yìí, ẹ gbọ́ ohun tó sọ.
This is Delta State Police Command. We are presently at Bird Camp in Akukungu community, Oshimili North Local Government Area, where a site engineer, a cousin to this man who was here, workers he employed, because they saw a particular amount of money on his phone, they conspired, they murdered him and buried him at a shallow grave just by the site. Not just did they do that, after doing that, they still remained here. Even when the brother was coming to answer, I not see site engineer, all of them claimed that they did not see. But thank God, as of yesterday, today, they have all been arrested and we've come here to exhume the corpse. Okay, so what we have here, there are two suspects who conspired to kill a site engineer who employed them to work at the site. For reasons best known to them, they saw money in his account, they conspired, they murdered him, buried him at a shallow grave at the site. We have two suspects here. Two suspects are also at large. This is the remain of the victim who was brutally murdered on the 10th of December 2024. You look closely, the hammer that they used to break his head, they even buried him alongside the hammer. They also buried him with the rope that they used to tie him before killing him. This is what they call man's inhumanity to man. The only thing wrong that this victim did was that he empowered them, employed them, paid them to work for him. Lo and behold, they murdered him in cold blood. It is well.
Chigozie tó jẹ́ abánikọ́lé ní ẹ̀gbọ́n rẹ̀ mú lọ́wọ́ láti lọ́ọ́ mú un lọ síbi tí yóò ti rí jíjẹ mímu rẹ̀ lọ láti lọ́ọ́ ṣiṣẹ́ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ gẹ́gẹ́ bíi site engineer lágbègbè náà, ìyẹn ní agbègbè Bird Camp ní ìpínlẹ̀ Delta. Ọ̀dọ́mọkùnrin yìí jẹ́ oníwà pẹ̀lẹ́ tó ń ṣiṣẹ́ kárakára tó sì ń gbèrò àti mówó wálé wàá tọ́jú àwọn òbí. Níbi iṣẹ́ yìí ni ó wà tí àwọn tí wọ́n jẹ́ akẹgbẹ́ rẹ̀ nítorí owó tí wọ́n rí lákàǹtì rẹ̀ ṣe so pàǹpá pọ̀ tí wọ́n sì ṣekú pa á. Ikú gbóná ní ikú tó fi pa ọ̀dọ́mọkùnrin yìí o. Lẹ́yìn tí wọ́n pa á tán, wọ́n tún gbẹ́ kòtò ṣùkúṣùkú kan tí wọ́n ri òkú ẹ̀ mọ́. Ilé ayé àkàmàrà, ojú ò ṣeé fi mọ̀wà ẹ̀dá. Bó tilẹ̀ jẹ́ pé ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ọmọkùnrin yìí, gbogbo ìgbà ló fi ń pààrà lọ láti lọ́ọ́ béèrè wípé báwo ni àbúrò òun ṣe rìn. Ọmọ náà wáá di ó relé kò délé, ó roko kò dóko, ó toko òrókò dóko òròkòtò. Ọjọ́ 10 oṣù kejìlá ọdún 2024 ní àjálù ibi yìí wáyé. Láti ìgbà náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí máa wá Chigozie láì kì í ṣabẹ́rẹ́. Báwo ló ṣe nù? Gbogbo ibi tí wọ́n lè wá sí ni wọ́n wá sí, ṣùgbọ́n tí gbogbo ìgbìyànjú wọn já sí pàbó. Látàrí ìdí èyí ni wọ́n ṣe lọ sí iléeṣẹ́ ọlọ́pàá láti lọ́ọ́ fi ọ̀rọ̀ ọ̀hún tó wọn létí.
Gbogbo ìgbìyànjú àwọn ọlọ́pàá náà ni kò so èso re o. Ṣùgbọ́n lẹ́yìn-ọ̀-rẹyìn táwọn ọlọ́pàá ti gbìyànjú, ọwọ́ padà tẹ àwọn oníṣẹ́ ibi o. Àṣírí àwọn amọ̀òkùnsíkà ẹ̀dá tó dẹ̀mí ẹni ẹlẹ́ni légbodò lọ́sàn-án gan padà tú. Níbi tí àṣírí wọn ti tú àti àwọn tọ́wọ́ tẹ̀ náà ni wọ́n ti mú wọn lọ sí ibi tí wọ́n sin òkú ọmọ yìí sí. Àwọn gan ni wọ́n jẹ́wọ́ bí wọ́n ṣe pa ọmọkùnrin náà àti ìdí ẹ̀ tí wọ́n ṣe sowọ́pọ̀ láti pa á. Èyí lohun tí àwọn amọ̀òkùnsíkà ọ̀daràn ẹyẹ tí musàn náà tí wọ́n sọ.
Because dem say they wan kill am collect money wey dey inside account.
Okay, okay. Where were you? Wetin, how una take kill am?
Na dem kill am. As the man enter side, dem say make I go that place wey dey sleep.
Okay, if you say na dem kill am, but you dey there when dem kill am.
Yeah.
How dem take kill am?
Dem tie rope for him neck.
Okay, you know say dem use hammer break his skull?
The hammer no see am, na the rope na.
Okay, you know, but you see the rope. Okay, where dem bury am?
Na for fish pond now dem bury am.
Where you dey when dem dey bury am?
I dey the side, sir.
You dey the side. What's your name?
Daniel.
Daniel who?
Oshiod.
From where?
Benue.
Okay. Who go show us where dem for bury am today?
Na me go show una.
David Tacho.
David, okay, why they arrest you? Why did they arrest you?
They arrest me because I tried to withdraw money from somebody's account, sir.
The person wey dey try to withdraw money for your account, where is he now?
He's dead, sir.
He's dead.
Yes, sir.
When you tell you say they kill am?
Now, when they go work for Warri, now they tell me say they kill am.
They kill am. Okay, when they bring the phone to you, say make you withdraw money for the account. Who bring the phone to you?
Na one of my brother and Pius.
Your brother, wetin be him name?
Victor Tacho.
Is it the same mother, the same father with you?
Yes, sir.
Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ní olóòótọ́ kì í kú sípò ìkà, ẹ̀gbọ́n ọmọ tó mú ọmọ yìí lọ síbi iṣẹ́ ni àwọn mọ̀lẹ́bí ti ń fà lọ́tùn-ún lósì wípé ó gbọ́dọ̀ mọ̀ nípa bí ọmọ náà ṣe rìn, tí wọ́n sì ń dà á láàmú, tí wọ́n ń fòòró ẹ̀mí ẹ̀ wípé òun gangan ni ikú ilé tó pe tìta wá láti wáá pa èèyàn nínú ilé. Wọ́n ní mọ́kò á máa lápẹẹrẹ, olè kì í jàgbà kó má ṣe é lójú fìrí. Ṣùgbọ́n lẹ́yìn-ọ̀-rẹyìn, pẹ̀lú ìgbìyànjú àti akitiyan àwọn ọlọ́pàá àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn mọ̀lẹ́bí olóògbé yìí lọ́wọ́ ṣe tẹ àwọn ọ̀daràn náà, tí wọ́n sì ti wà ní àgọ́ ọlọ́pàá. Bákan náà, ṣebí wọ́n ní ìbànújẹ́ ńlá ni kí màjèsín ó tojú òbí rọ̀run. Nǹkan burúkú gbáà ni fún òbí láti fojú rí òkú ọmọ rẹ̀. Gbogbo èèyàn ló ń gbàdúrà pé kọ́mọ rere gbẹ̀yìn àwọn, pé kí ọmọ sinni tá a bá dàgbà dàgbà tá a bá relé ogbó. Bàbá olóògbé náà wà níbi tí wọ́n ti ṣàwárí òkú ọmọ rẹ̀ tó sì bá oníròyìn sọ̀rọ̀ bákan náà.
Daddy, now that we've been able to recover your son's remains at the site where he was murdered, how do you feel?
Well, I feel happy because if I have not recovered, I can't know what I can do.
Yes.
I appreciate your effort.
Thank you, sir. Wetin be your son name again?
Chigozie.
Chigozie.
Yes.
Okay, okay. How old is he?
About 38 years.
Okay.
Ọmọ 30 ọdún ó lé ní Chigozie tó jẹ́ iṣẹ́ site engineer lòún máa ń ṣe. Ìgbà àkọ́kọ́ rẹ̀ kọ́ rèé tó máa rìnrìn àjò lọ bá àwọn èèyàn kọ́lé tó sì ń darí padà dé. Nínú kìràkìtà yìí ni ó ti ń wá jíjẹ mímu fáwọn mọ̀lẹ́bí ẹ̀, tóun náà sì ń tọ́jú ara rẹ̀ kó tó wáá di wípé àwọn olubi ẹ̀dá yìí pawọ́pọ̀ wọ́n dẹ̀mí ẹ̀ légbodò. Ọmọkùnrin yìí ni àwọn ẹni ibi yìí kọ́kọ́ fún okùn mọ́ lọ́rùn. Lẹ́yìn tí wọ́n fún okùn mọ́ ọn lọ́rùn tán, tí wọ́n bò ó lójú, tí wọ́n rí i pé ó ti ń pọ̀kàkà ikú, àwọn kan fọwọ́ dí i ní ẹnu. Lẹ́yìn tí wọ́n rí i pé ó ti kú ṣùgbọ́n tó sì ń jà fitafita láti já ara rẹ̀ gbà lọ́wọ́ wọn, ní ọ̀kan lára àwọn méjì tí wọ́n jọ pa náà bá lọ mú hámà tí wọ́n fi ń ṣiṣẹ́ ló fọ́ mọ́ ọn lórí. Lẹ́yìn tó ṣe èyí ni Chigozie ló bá gbẹ́mìí mì. Nígbà tí wọ́n rí i pé àwọn ti pa á, ó ti kú fínfín, wọ́n mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká rẹ̀. Wọ́n ń ro bí wọ́n ṣe fẹ́ wọ́ owó tí wọ́n rí kúrò lórí ẹ̀ tí wọ́n ti torí ẹ̀ dá ẹ̀mí ọmọ náà légbodò. Bóyá owó tó yá tàbí wọ́n tiẹ̀ wulẹ̀ tọ́jú ẹ̀ sí i lọ́wọ́ ni, wọn ò tiẹ̀ ronú jinlẹ̀ láti mọ̀ kó tóó di pé wọ́n pa ọmọ ọ̀dọ́mọkùnrin tó ní ìràwọ̀ tó sì ní ọjọ́ ọ̀la tó dáa náà. Lẹ́yìn tí wọ́n ti pa á tán, wọ́n wá gbẹ́ ilẹ̀ ṣúkẹ́ṣúkẹ́ kan níbi tí wọ́n ti ń ṣiṣẹ́, tí wọ́n sì ri òkú ọmọ yìí mọ́bẹ̀. Ohun tí wọ́n tún sin mọ́ òkú ọmọkùnrin yìí ní okùn tí wọ́n fi pa á àti hámà tí wọ́n fi fọ́ ọ lórí.
Lérò wípé lẹ́yìn tí àwọn ti pa ọmọ náà tán tí wọ́n sì ti sin ín, wọ́n ti gbàgbọ́ wípé ẹnikẹ́ni kò rí àwọn, ṣùgbọ́n ẹni tó ṣèkà tán tó yídó borí, bọ́ba ayé ò bá rí tọ̀run rí i. Lẹ́yìn èyí ni wọ́n mú fóònù ẹ̀ ni wọ́n gba ìlú Warri lọ láti lọ́ọ́ fún ẹnìkan tóun gbókun nínú ká máa wọ́ owó lórí àkáùntì èèyàn. Pius ló mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí lọ́ọ́ bá ẹ̀gbọ́n rẹ̀ kan nílùú Warri pẹ̀lú èrò wípé kó dákun dábọ̀ ran àwọn lọ́wọ́ láti kó àwọn owó tí àwọn rí nínú àkáùntì olóògbé náà kúrò. Ó jẹ́wọ́ fún ẹ̀gbọ́n rẹ̀ yìí pé ẹni tó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yìí, àwọn ti dẹ́mìí ẹ̀ légbodò, àwọn sì fẹ́ẹ́ gba òbítíbitì owó tó wà nínú àkáùntì náà. Lódodo àti lóòótọ́, ohun téèyàn bá mọ̀ ọ́n ṣe bíi àrà ló máa ń rí. Lẹ́sẹ̀kẹsẹ̀ òun náà ti wọ́ owó, ó sì kó o sínú àpò àsùnwọ̀n mi-ín láti tọ́jú ẹ̀ síbẹ̀ títí di ìgbà tí wọ́n máa fi pín owó náà. Gbogbo àwọn tó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ̀ tí wọ́n sì hé wọn bíi ẹni hẹ́gbín lárọ̀ọ̀dá òjò. Ẹni tó jẹ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ṣàlàyé bí wọ́n ṣe rọ́wọ́ tó àwọn afurasí ọ̀daràn ẹyẹ-tí-ń-musàn náà àti àwọn ohun tí wọ́n bá lọ́wọ́ wọn àti àwọn ẹ̀rí máa jẹ́-mi-nìṣó pẹ̀lú ọ̀rọ̀ tó jáde lẹ́nu wọn nípa ohun tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ olóògbé Chigozie. Bó tilẹ̀ jẹ́ wípé méjì lára àwọn afurasí ọ̀daràn náà ti na pápá bora, ṣùgbọ́n àwọn ọlọ́pàá fọwọ́ sọ̀yà pé ọwọ́ pálábá rẹ̀ yóò ségi, ọwọ́ máa tẹ̀ ẹ́, yóò sì jó làǹbàpà lábẹ́ òfin. Òkú olóògbé tí wọ́n pa yìí ni wọ́n ti padà hù níbi tí wọ́n sin ín sí, tí wọ́n sì ti gbé e sínú àpò léyìí tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ̀ ń wò fọ́nrán rẹ̀ yìí láti gbé e lọ sí ibùdó tí wọ́n ti ń ṣe àyẹ̀wò fún òkú láti lọ́ọ́ mọ̀ bóyá lóòótọ́ ló jẹ́ òkú arákùnrin náà. Lẹ́yìn èyí, wọ́n á gbé e lọ sílé ìgbókùú-pamọ́-sí láti fi ṣe ẹ̀rí níwájú ilé-ẹjọ́ lákòókò tí ẹjọ́ náà bá ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Lẹ́yìn èyí, ó ṣeé ṣe kí wọ́n yọ̀ǹda òkú olóògbé náà fáwọn mọ̀lẹ́bí rẹ̀ láti lọ́ọ́ sin gẹ́gẹ́ bíi ìlànà ẹ̀sìn wọn, kí wọ́n sì fún un ní ètò ìsìnkú èyí tó wuyì gẹ́gẹ́ bí ó ṣe tọ́ sí i. Bó tilẹ̀ jẹ́ wípé ọmọ kékeré ni, ṣùgbọ́n síbẹ̀ ó tọ́ lẹ́ni tí wọ́n yẹ kán ṣe ẹ̀yẹ ìkẹyìn fún láti lè fi ẹ̀mí àti ọkàn ẹ̀ lélẹ̀. Èyí tó wáyé ní ìpínlẹ̀ Delta la rí la wí, èyí tó tún wáyé ní ìpínlẹ̀ Ondo yìí pàápàá tún nípọn o, ó lékenkè bẹ́ẹ̀ ó tún lékenkà. Ohun tá a gbọ́ ni wípé Kazeem àti Tèmítọ́pẹ́ ni wọ́n jọ ń yan ara wọn lọ́rẹ̀ẹ́ tí wọ́n sì jọ ń ṣe wọléwọ̀de. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti mọ àwọn méjèèjì gẹ́gẹ́ bí ọ̀rẹ́kùnrin àti ọ̀rẹ́bìnrin. Ṣùgbọ́n ṣá, kí lohun tó wáá ṣẹlẹ̀? Ọjọ́ Ìṣẹ́gun ní gudugbẹ̀ já sánsan tí aláàárẹ̀ jàgbá tẹlẹ́rù sugi látàrí bí Kazeem ṣe dùńbú Tèmítọ́pẹ́. Yàtọ̀ sí pé ó dùńbú ẹ̀, ó tún ṣá a ní ìṣàkúṣàá yánnayànna. Nítorí kín ni? Òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun ni àwọn èèyàn ṣàdédé gbọ́ ariwo bíi pé ìjà ńlá wáyé láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n tí ọ̀pọ̀ rò pé bí wọ́n ṣe máa ń ṣe eréèpá wọn ni, láì mọ̀ wípé níṣe ni Kazeem ló dá arábìnrin yìí dùbúlẹ̀ láti pa á. Èyí ló fà á táwọn ará àdúgbò tiẹ̀ tètè kọbi ara láti yọjú sí àwọn méjèèjì nígbà tí ariwo yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ẹ́. Ṣùgbọ́n ṣàdédé tí ariwo náà sì lọlẹ̀ wẹ́m, àti wípé ariwo tí wọ́n gbọ́ ṣáájú ló dàbí ẹni tó ń kígbe tó wà nínú ìrora. Káwọn èèyàn tóó dé ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, Kazeem ti padà dùńbú ọmọbìnrin náà tó sì ná pápá bora. Ìlú Ìrẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Ondo ní ìṣẹ̀lẹ̀ burúkú yìí ti wáyé. Ọjọ́ Ìṣẹ́gun tó jẹ́ ọjọ́ 6 oṣù karùn-ún ọdún 2025 ní ìṣẹ̀lẹ̀ náà wáyé o. Àwọn ará àdúgbò yìí ló kàn sí iléeṣẹ́ ọlọ́pàá. Ìta gbangba wálíà ni wọ́n ti bá òkú Tèmítọ́pẹ́ níbi tí ó ti wà nínú ìpọ́n, tí ọ̀dọ́mọkùnrin náà sì ti na pápá bora. Ṣùgbọ́n táwọn ọlọ́pàá ti gbé òkú Tèmítọ́pẹ́ tí wọ́n ti gbé e lọ sí ilé ìgbókùú-pamọ́-sí láti lọ́ọ́ tọ́jú ẹ̀ pamọ́ síbẹ̀ tí ìwádìí yóò sì bẹ̀rẹ̀. Gbogbo àwọn ará àdúgbò náà ni wọ́n ń fi omi tí wọ́n fi ń ṣe ògbéré ẹkún, tí wọ́n ń fi ojú ṣògbéré ẹkún, tí wọ́n sì ń ké ariwo ọ̀fọ̀, ariwo ìbànújẹ́ ńlá ní ọ̀pọ̀ wọn ń pa.
Ṣíbáṣíbá lèrò kún ní agbègbè tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé, táwọn kan sì ń ròyìn ọmọbìnrin tí ó pa náà. Tí ẹ bá rókùú ọmọ náà, àánú abiyamọ á ṣe yín o. Bó tilẹ̀ jẹ́ wípé ìlànà àti òfin tó gbé ojú òpó yìí ró kò fààyè gbà á, ṣùgbọ́n ó ṣeéṣe ká wá ọgbọ́n ẹ̀dá kẹ́yìn náà lè rí díẹ̀ lára ohun tí a wí. Ọmọbìnrin náà, gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, ló wà láàrin ọmọ ọdún 25 sí ọmọ 30 ọdún. Ṣùgbọ́n ṣá o, iṣẹ́ ìwádìí ti ń lọ lọ́wọ́ láti lè rí wípé wọ́n rọ́wọ́ tó Kazeem tó ti na pápá bora láti wáá sọ ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́ àti ìdí tí ó fi dá ẹ̀mí ọmọbìnrin náà légbodò. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀ ń sọ wípé ó ṣeéṣe kó jẹ́ wípé ó fẹ́ lo ọmọ náà fún ètùtù ọlà nítorí ohun tó gbayé kan náà rèé, ṣùgbọ́n àwọn kan sọ wípé àwọn méjèèjì wọ́n ti wà lẹ́nu ìwọléwọ̀de wọn, ilẹ̀ ti ta sí i. Ó ṣeéṣe kó jẹ́ wípé ìjà kan ló bẹ́ sílẹ̀ láàrin wa o, tí inú sì bí ọmọkùnrin náà kó tó di wípé èṣù yá lò ó sì ṣe ọmọbìnrin náà ní ṣùtá. Lára àwọn ohun tó tún wà lára ọmọ yìí jọ bí ẹni wípé aáwọ̀ kan ti wáyé láàrin wọn. Làkàdí èyí tó wá wáyé náà ni kò yé ẹnikẹ́ni sí àtohun tó fa ìjà tó bẹ́ sílẹ̀ tó fi di wípé à ń dúnbú ara ẹni, à ń para ẹni. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ti ṣèlérí láti túṣu désàlẹ̀ kòkò ìṣẹ̀lẹ̀ náà láti lè fi ọ̀rọ̀ tó àwọn aráàlú létí kí wọ́n sì fi ìdí òótọ́ ọ̀rọ̀ múlẹ̀ nípa ohun tó wáyé gan ní pàtó. Ẹ̀kọ́ rèé fún gbogbo àwọn tí wọ́n jẹ́ òbí, alágbàtọ́ àti àwọn ọ̀dọ́ àsìkò yìí wípé igbá pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í fàya, àti wípé bí kókó bá ń fẹ́ni láfẹ̀ẹ́yàn a kì í jorí ìmàdò, tá a bá jorí ìmàdò àwùjọ kùmọ̀ la lè lọ, tá a bá tiẹ̀ tún wá láwùjọ kùmọ̀, ìmọ̀wọ̀n ara ẹni ló ṣe pàtàkì kí kálukú kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Àmọ̀ràn lọ sọ́dọ̀ àwọn òbí àti alágbàtọ́ wípé kí wọ́n gba àwọn ọmọ wọn lámọ̀ràn láti takété nínú àwọn ìwà tó lòdì sí ọmọlúàbí, láti dẹ́kun lílo àwọn egbòogi olóró èyí tó lè mú kí èèyàn kó ṣìwàhù. Ẹ láǹfààní láti sọ èrò àti ojú ìwòye yín lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ á kí.
Ọlọ́run ó ṣe.
Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ ń rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Ṣe láyé igi kan ò lè dágbó ṣe.
Never. Ibo.
Rárá, bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi